Church. One person,
Buy buy for you buy church.
you give you money, You give money.
When you buy church, I no fit ask you, you go come buy church, you go come go worship, then you take phone come later. But I no trust am. So this time, when everybody eye dey shook, the church, you no dey go the church. No be you get the church. If like say they say na the Pastor Yemi church, the headquarter, na him wan We go know say na no, this one na me, One person.
Give money. One person.
So who get the church? Who, okay, if they come buy am, which person dey they want to who get am?
But
Your point that unlimited. No, Pastor Yemi, something is not right. This one go bring the money, this one go get am. You know understand? This one go bring the money. Na Pastor Yemi go get the church. But na Pastor Yinka dey take the glory. Everybody glory go go your head. No more, no talk am say I don sit down, I no dey go church again o. Eh? No talk am. Na house, whether person go buy house very fast so that dem no go dey go. Well, sorry, oh, I'm coming. I did not even on it. See me, sorry, oh, I did not even play it. Sorry, sorry.
Wunmi to take the body to the morgue with the documents the hospital provided.
Ah, Ọlọ́run
If Perez Hospital advised you to take the body to the morgue but didn't provide documentation, why didn't you ask for it? If you, Wunmi, were sincere and wanted justice for Mohbad, why didn't you inform me, Baba Mohbad? I don't understand this part. Why didn't you inform me, Baba Mohbad, that one hospital advised taking the body to the morgue? Sorry, I don't understand this part. Why didn't you inform me, Baba Mohbad, that one hospital advised taking the body to the morgue? We could have gone to the hospital that night to collect the doctor's report.
Please, if you want to talk, let me know so I can mute you.
Instead, Wunmi kept silent, fully aware of her actions, and took the body home. If Cynthia Omowunmi Adebanjo had nothing to hide, why didn't she take Mohbad to the morgue as advised by Perez Hospital? Why did Wunmi bring Mohbad's body home instead?
Ṣé Wùnmí ló gbé Mohbad lọ lé?
From the onset, Wunmi's actions have shown that she doesn't want the world to know what happened to Mohbad.
Olórí burúkú ni Jòsí ni.
Her behavior indicates she doesn't want Mohbad to get justice. Wanted justice for Mohbad from the beginning, she would have followed the advice and taken him to the morgue. The result that the pathologist claimed was inconclusive would not have arisen if not for Cynthia Omowunmi Adebanjo's desire to obscure the truth about what happened to Mohbad. She does not want the world to know the real cause of his death. Although I have not seen or read the report myself, if what the pathologist says is true, it reflects purely on Nigeria. It's a shame. It is shameful that in our country, a pathologist can declare an exhumed, hold on, please. It is shameful that in our country, a pathologist can declare an exhumed body inconclusive after only 9 days of burial. In advanced country, even after years, they can determine the cause of death from just the bones.
Okay.
That is the end of it. I guess that's very nice. That's the end. And I guess,
I think this was from a Punch paper, right?
Yeah, and I guess people were on the Punch paper attacking Baba Mohbad. I guess we also need to storm that to Vanguard and then we need to respond to Those people storm people from the other side storm the comment section and start eating back on Baba.
Ṣé wèrè lẹ ṣé anything lè fẹ́ máa response ni? Ṣé wèrè nìyí ni?
I guess we need to also go back there, go to Punch Paper and respond back on that comment section as well.
Ó ń kọ́kọ́ tó yìí ti pa lórí bàbá yín ẹ ṣí rè.
Just like what they did to the Rekete. You know, they stormed the comment section and started attacking and all that. So we also need to go to that Banga comment section and we need to give them the real narrative and support justice for Mohbad.
Ẹ níṣẹ́. Ẹ níṣẹ́.
Thank you. Thank you.
Thank you very much, BOSSMAN. We appreciate that. But before we move on and kick started, I just wanted to say something. You see, every brouhaha that might be happening between one or two or three people, please, we don't about that on this platform. That is one. And for those who are just joining us for the very first time, we don't curse, we don't swear, we don't disrespect our elders here. We don't fight government here. In fact, we don't even fight police. And in fact, on this platform, we don't talk about what we don't know. Whatever we've not fact check or something we don't have proof of, we don't say it here. This is a very peaceful platform. We are just in coherence with people at the helms of affairs of justice for Mohbad. And what we're saying in a nutshell is that this is a peaceful platform. So sometimes when you're coming up, please don't come up and start swearing. There may be kids with their parents listening. And F words, we don't tolerate it here as well too. And please don't come up to say whatever thing you and we don't do. Oh, this guy said this, that guy said that. ESA. We don't do that here, please and please. Thank you very much. Lady Ryan, I think Lady Ryan is on call. Probably let's start with Steve.
Can I? Okay.
Okay, BOSSMAN, you wanted to say something?
No. Let's hear what obviously what I want to respond to this. What I just read, right? What I just read. Let me give them a chance to respond. Go ahead and respond. I want to respond. I want to respond.
Wait, I want to respond.
According to
Okay, go
Ẹ wò, you know what, ẹ jẹ́ ń gbé kúrò ọ̀rọ̀ Goldenson kò kí make sense sí mi.
according to what you just read out and we
So ẹ jẹ́ lọ sọ́dọ̀ Ògúnfe tí Goldenson bá ti sọ tẹ́lẹ̀ mi bá ti sọ̀rọ̀ ńbẹ̀, I will go back to it. Ọ̀rọ̀ Goldenson ò kí make sense sí mi àtọ̀. Ṣé Ògúnfe ti kúrò life mi? I'm coming, okay.
Blaming Baba.
Saying. But that's the truth. That's where we find ourselves. Are we blaming that? Oh, no. But this is the government that we voted in. That you can't even say, you don't have a say. When you talk, they get you arrested. Nothing anybody can do. This is my submission. Let us keep doing what we are doing. Let's keep praying for Baba. And the saddest thing is this. I asked myself a question. I said, what if government did not give Baba justice? What will happen?
Wọn fún náà nìyẹn.
Because right about now, they've told us that the report is inconclusive. And the government that tells you that the report is inconclusive, you think they will not go extra mile to frustrate anything you're doing? They will go.
Which is tó ti ń try láti ṣe báyìí.
They will go. Maybe
Ṣé yẹn ló máa lọ fẹ́ protest?
Thank you very much.
Ẹ bá protest wọn máa kó yín.
If you any form of protest, in fact, some youths were saying that I want to until the 5,000 not if you protest. I want to teach you over protest. Youth are jobless. It's those one that you want to protect, they will tell you that the people that protested in EndSARS, pé kí ló ṣẹlẹ̀ sí wọn, wọ́n kú gbé.
Tó bá tún jẹ́ pé àwọn music industry tún wá justice kò bá tún dáa.
So
Pẹ̀lú ìtìjọ́ sì ṣe yìí.
it is sad that we find ourselves in this position. All we're just clamoring for is that this kind of thing should not repeat itself.
Repeat himself.
We'll continue to fight. We will not give up. But at the end of the day, we know if government doesn't give us justice, God will give us justice. Thank you.
Thank you. And sex is part of love. Sexy.
Hello, sir. Good evening, everyone.
All right, quick one, jọ.
I'm good. What I have to say about this issue is that God, it's only God that can give us justice. But I still believe we can have the justice because in as much they bring Mohbad back from grave and his father meets them where they are plan their useless coup. I believe God that bring Mohbad out of the grave can still do wonder. Because if assuming Wunmi does not have any backbone, honestly, this case is very easy for the son to do what he wants to do and get the justice for us. But because of the useless people like Baba Wunmi and Mama Wunmi, they back her up. So there is nothing we can do, but we will still continue pray and look for the justice. I pray we will get the justice by the special grace of God. And this new son, I think, is going to try because when they hear his name, they were roaming about and running, enter, scatter, scatter. So they are still looking at the man. Maybe they have gone and begged the man to collect some bribe from them, and the man reject it. You understand? I believe they don't have rest of mind because they know that we have changed the son. And the man that the Odumosu that is there before, I don't know what will take Mr. Muyiwa to just let Mr. Odumosu go. You should let Mr. Odumosu go. He will see another work now. Must he handle Mohbad case? After all, it's not Mr. Odumosu that first handled the case before. There is one man that handled the case before, and they collect the case away from the man and they hand it over to Mr. Odumosu. Since Mr. Odumosu, since months, they should let Mr. Odumosu to go and hand over to this man to give us what we want. Because no matter how it is, if you are remember the way Mohbad go, no matter how you are heartless or you think you have a don't care attitude, you will feel concerned about it. You will cry. Honestly, you will cry. So please, Mr. Muyiwa, we are still begging you. Let Mr. Odumosu go. Let this man handle this case and perform his duty. Let him perform his duty, please. Thank you, everyone. That is what I want.
Thank you very much.
Celebrity. Ẹ dáhùn mú lọ o. Ẹ a ti fẹ́ parí ètò o.
Good afternoon, everybody. I would say this is my first time coming on live.
I thought as much.
I would appreciate pé ẹ accept request mi, sir. Thank you very much. Ẹ̀yin náà ẹ̀ dẹ̀ ní gbé ọmọ sí lágbára Ọlọ́run.
Àmín àtẹ̀yìn náà.
Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ yín kó kú lójú tí yín náà lágbára Ọlọ́run. Ẹ̀ dẹ̀ ní jẹ́ àgbàyà lágbára Ọlọ́run. Actually, I don't have much to say. Mo kàn máa ń follow up pẹ̀lú àwọn news concerning Mohbad. And the thing is just that Sheriff, this guy in particular is something tí mo kàn rí pé Ọlọ́run nìkan ló lè jà fún wa lórí ọ̀rọ̀ Mohbad. That's what I just say. It is only God because níwájú Ọlọ́run àtẹnìyàn ilẹ̀ tí màá wọ̀ sùn lélẹ̀. Láti àná, the way I was feeling concerning Mohbad, I had a dream a day
Ẹ tútù lálà yálà òsì.
nígbà tí Mohbad ṣaláìsí níwájú
Àwọn Joseph tuntun dé o, Joseph tuntun dé.
Mohbad.
Àwọn wèrè wọn tún ti rí Mohbad
And I was like, Mohbad. He was looking at me, this guy was walking, kò sùn. Then I was looking at him as in, mo feeling pé I don't want to see him as a dead person.
ló bá tán.
Then I said, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, nítorí pé bó ṣe máa ń dùn mí tó tí máa gbọ́ ọ̀rọ̀ nípa Wùmí ló fẹ́ fi jẹ́ kí n sọ̀rọ̀ yìí jáde. I said, Mohbad, how far with Wunmi? Mohbad said, he told me, he said, Bella Shmurda, pé everybody ló mọ̀ pé Wunmi is an harlot. That was what Mohbad said in the dream. Then I look at Mohbad again, I was following
Alot alot aṣẹ́wó.
Àálọ̀.
Aṣẹ́wó. That was what he said in the dream. Then I look at Mohbad again, mo wá fẹ́ bẹ̀rẹ̀ pa ìlú dead. Because lójú àlá yẹn mo fẹ́ bẹ̀rẹ̀ fún pé ó ti with Bella, what will you tell me about Bella? Because my belief was pé àwọn aráyè láti question ẹ̀ lójú àlá yẹn.
Ọkàn ò balẹ̀, òun ò ráyè sùn.
Ah, jẹ́ pẹ̀lú mú lámbà yìí jẹ́ mu drink kan.
They walked out.
Olórí burúkú ni bọ̀bọ̀.
Láti àná, even today I was at home, bí mo ṣe ń wọ social media, tí bá ṣe ń wọ Facebook, the first thing I will see is Mohbad. Bí bá ṣe kúrò Facebook, bóyá kí n kàn wọ TikTok, the next thing I will see again is Mohbad.
Jésù.
I felt this guy is alive. And me, I believe ní pé Mohbad, God give us justice for Mohbad.
Ah, lámbà yẹn pọ̀.
I believe so. As at today, me myself, I sat down to a point, I was like, mo dẹ̀ ń pray pé kí Ọlọ́run jẹ́ kí I feel how I wish kí Mohbad kó wọnú mi bí mo ṣe wà ẹ́. I wish his spirit should get into me.
Kò gbiná.
I'm telling you today.
Kí lẹ máa ṣe tó bá wọnú yín? Kí lẹ máa ṣe á?
I believe òun ló máa ṣe kó tó máa ṣe pẹ̀lú Ọlọ́run. Yes, Mohbad is my namesake. Ó ń jẹ́ mọ́lẹ̀, èmi náà ń jẹ́ mọ́lẹ̀.
Ayé ìmọ̀lẹ̀.
I bear mọ́lẹ̀ by name.
Irọ́ ni o.
I bear mọ́lẹ̀ as well by name. I've never felt this way concerning anyone in my life than the way I felt concerning this Mohbad issue.
Ah, olórí burúkú làwọn pípé.
Then you are not singer.
I'm not a singer. In fact,
Ọmọ àlè ni.
Holy Spirit told me pé ọlá pé Mohbad ṣì ẹsẹ̀ gbé, òun ló fi jẹ́ kí ikú ẹ̀ kó rí báyẹn because ó wọnú ayé. I'm a Christian person. I sing as well. Tí mo bá jókòó sí pé mo fẹ́ kọrin Christian, I will sing to some point and I will Mohbad has not got into the world. He would have got into this mess. Èèyàn kan sọ̀rọ̀ kan nípa Ifá kan, ó sọ̀rọ̀ kan nípa Mohbad ní. Ó sọ pé kí Mohbad kọ́ tó bí Mohbad ní parents ẹ̀ ti mọ̀. Wọ́n ti sọ̀rọ̀ fún wọn nípa Mohbad. Even the father. But at the long run, wọ́n pé àwọn parents ẹ̀ lọ́ ti sínú ayé. Àwọn parents wa, so many mistakes. Ó ọ̀pọ̀ látàwọn àwọn parents, I'm sorry to say. I have my own parents as well. Most of our youth níta kò ṣe pé bí àkọ́tọ̀ ṣe náà wù wọ́n náà. But ẹ mọ̀, ọmọ tó mọ bí background ló ń ṣe rí àdẹ̀gbọ́n tó. Mo mọ̀ pé generation wa yà máa bí àgbọ̀n olùjẹ́ kí mo sọ̀rọ̀ àkàṣe mistake. But I believe God in his judgment will give us justice over Mohbad case.
Thank you very much.
Thank you very much.
Thank you very much.
You're welcome, sir. You're welcome.
Ah, thank you very much.
Ọlọ́yẹ̀ kí mi gan gòkè. Ọlọ́run dẹ̀ máa gòkè. Máa ní mo lálàá, mo máa gòkè.
Everybody bàbá ti sọ̀rọ̀. Ẹ máa bá wa fi babaláwo Mohbad. Ẹ máa bá fi sínú àdúrà o.
Sínú àdúrà.
Ọwọ́ ayé ò ní mú wa o. Ẹ máa bá wa fi sínú inú àdúrà. Ó yẹ yín. A ní rí jù báyìí lọ o. Tí mo ní kí n wá sọ lónìí nìyẹn o. Mo dẹ̀rọ Deborah, you have anything to say?
Èpè lélẹ̀ máa ń ṣẹ́ jẹ́ tún lọ bòmí.
A ní ká send message sí bàbá Tinubu. Ẹni ká má send message sí bàbá Tinubu. Ẹ́ ká má send message sí bàbá Tinubu.
Ah,
Ah, Lagos. Lagos wọn.
jẹ́ ń gòkè.
Lagos ò ní hápùn sí wa o. Àǹtí Yétúndé. Àǹtí Yétúndé o.
Mò ń jẹ́ o.
Máa pè yín tí báyẹn tán.
Okay.
A máa ní ìdí ẹ̀pù irú ẹ̀yìn abiyamọ gidi tí kìíní ìmúṣẹ mọ̀ pé justice yìí ó jẹ yín lógún.
Ah, ó jẹ mí lógún o. Abiyamọ.
Nígbà tẹ fẹ́ bá mi jà, tẹ fẹ́ ya aṣọ lára mi, tẹ bẹ̀rẹ̀ sí ya bọ́ṣùkù tó ń di mi. Ibi tí mo ti wò pé
Abiyamọ ni mí, ó jẹ mí lógún o.
mo ṣe mọ̀ kó jẹ yín lógún ni. Mo ṣe mọ̀ pé kẹ́nìkan má fi ọ̀rọ̀ justice bá yín ṣe mẹ́sìmẹ́sì.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run lágbára Ọlọ́run, a máa rí justice lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ tẹ́ máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn.
Ọlọ́run á jẹ́ ká rí o. Ọlọ́run á jẹ́ ká rí. Okay.
Máa bá yín sọ̀rọ̀.
Ọmọ yàrá ò tún dé o.
So text is part of love. And you too.
Okay, sir.
Iṣẹ́ Nàìjíríà ló wà ní.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ń gbọ́ràn lè wọ́n sọ̀rọ̀ gidi mọ́jà rẹ̀. Ẹ jẹ́ ń tún lọ o. Òkè ọ̀dọ̀ ilé again.
Naira Marley too, ó sọ pé who the
Ó Tọ́mísì ló sì ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ṣé àìsí mi Ṣé àìsí mi lórí WhatsApp?
Bẹ́ẹ̀ni sà. Okay, sir.
Please.
Okay, sir.
I want to carry you.
Okay, sir.
You too. I want to carry you. You are part of justice. I want to carry you along.
Okay, sir.
Thank you very much.
Thank you, sir.
Àyànfẹ́ and you too.
Mo lọ bẹ́ tòde, ẹkùnrin àmà ká sọ gbogbo ilé o. Mo lọ bẹ́ tòde.
Nígbà ọ̀tá ti ń lọ.
Ẹ máa lọ. Ọlọ́run ò lọ.
Sẹ́yìn.
Ẹ bẹ́ tòde, mo ń gbọ́ yín. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́ tó lọ ṣiṣẹ́ ṣẹ̀gbẹ́ ni.
Mo wà lè kíyàn kó tó wọlé.
So sorry, my bad. Sorry, everybody. Good afternoon. Good morning, good afternoon, good evening. Ẹ̀pẹ̀lẹ́ má
Pé mo rí pé ó rí pé mo ti ń lọ ló ṣe wá sáré bẹ́ gíga wa.
Mo máa padà sọ́dọ̀ àwọn boss rat. Golden ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ni, that's why.
Wá sáré bẹ́ gíga wa. Òjò ń rọ̀ lọ́dọ̀ yìí.
Ẹ
Irú wẹ́dà wo nìyẹn?
Mo mọ̀, ó máa rọ̀ kan máa ní.
Wàhálà wọn lójò máa rọ dẹ̀ndẹ̀ lónìí ní irọ́ náà pa o.
Ẹ jẹ́ àgbọ̀ Papirano.
Money right now.
Eléyìí ò sọ̀rọ̀ gidi mọ́.
Many of them are fighting for All those money they All this guy that you are seeing me, right?
Ó sì lọ. Ó sì lọ.
I dreamt about her. Her car tire busted and her engine knocked. Come up, Oya was okay. Come and tell me about that shit. Was okay, Posh came. Kí ló ṣẹlẹ̀? Tọ́lá ní sí ọ, máa yẹ kó lọ drag yẹn. Tọ́lá ní máa lọ host life ní sí ọ. Posh came. Does she know you? You know you don't like wahala. Don't let her go and drag you. Eh? Why you dey drag? Out of all the people driving cars, it is only her own tire that is getting busted. Hmm?
Ilé ti kú sẹ́yìn kan.
Èmi ò bọ́ba o, mi ò bọ́ba má ro fún mi.
Gbogbo àwọn entourage yìí tó ti bọ̀ ọba orí platform yìí.
Orí torí ẹ̀ ẹ̀yin ni ẹ yàyàkúyà.
Orí platform yìí lọ ti bọ̀ ọba. Lọ gbogbo aláwáyọ kó.
Wọ́n ò bọ́ba lórí má ro fún mi, wọ́n ò bọ́ba lórí platform tèmi.
Ó dà wọ́n bọ̀
Fúláàgì wọn.
Wà lórí platform ẹ̀ láti gbogbo yín lọ́ọ́ máa jọ pé ìwọ náà pariwo Elégùṣì Elégùṣì, ó ń pariwo.
Kábíyèsí wa àbúyọ.
Aláàfin ò rọ́bà rí wọn gbórúkọ ọba gan sétí.
Èmi ò mọ̀ ń pa bá o, mi ò mọ̀
Ok, àwọn lè ti ń sọ̀rọ̀ gidi. Kó sì
Wàá fẹ́ lá, wàá fẹ́ lá láti Ògùnfẹ̀, wàá fẹ́ lá.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ Àwọn lè ti ń sọ̀rọ̀ gidi.
To Mohbad that you didn't leave. You were there, you witnessed everything. Now, the fact what is making me to be that's getting me so worried now is this. So if you are so sure that the nurse came to the house, injected Mohbad, Mohbad reacted according to your story to the injection. So why did you tell Baba Mohbad when Baba Mohbad came to the house that ẹgbẹ́ ọmọ yìí lọ sí Èkìtì ẹ lọ rò? Since you already know what by Mohbad, kí ni nǹkan tí Baba Mohbad fẹ́ rú in that body since you know wetin by your husband? So why are you telling Baba Mohbad to carry the body? Who? Nobody beat Mohbad, nobody did anything to Mohbad. He actually died in your hands. So why did you come out to tell Baba Mohbad to color room? That angle got me so confused. Make me, that alone made me to know that there is something hidden in that part because kí ni nǹkan tí Baba Mohbad fẹ́ ró when you were there when the injector nurse injected him and you claimed that he reacted to injection and he died. So since you already know who died him, so why will Baba Mohbad have to go and roll the body of Mohbad? Why did you even say that in the first place? You came on the social media, you said, "Come and take your trophy." What's it below? Yeah, well, you said a lot of stuff. And then why, since you know who by Mohbad, that the nurse came to the house, according to you, why at the court, why are you mentioning Naira Marley's name? Why did you direct people, the masses, and the whole claim and all stuff like that towards Naira Marley when you know that the nurse was the one that actually injected him. It shows that there's a lot of things that happen in the house that you guys are covering. And it is a real shame on the younger brother of Mohbad, Adura, and including the wife of the deceased, for not being transparent and straightforward to the people to tell us what actually led to the fire of Mohbad. Because to me, I do not know what Baba Mohbad really want to do by doing burying Mohbad to go and do traditional whatever to the body of Mohbad to ascertain who by Mohbad. Since you already have the person, you already know the name. You are the one that opened the door for the person that buy Mohbad according to your story. So why Thomas Loro that body? So that part is what is really baffling me. I don't understand. And it's tinting suspicious towards you. Yeah, it's tinting to you because you need to come and explain to the world why you're saying that color grow queen when you already know the person that buying it. Who are the industry gods? So since you already know the industry gods, I don't want to ask you not to talk. So who are they? The industry gods. You said in one article that you know a lot. You know a lot. But you haven't said anything for 8 months. You haven't said nothing. You said, lastly, the last statement you made, you said Baba Mohbad is the one that made them not to ascertain the pie. I mean, what not see them that made them not to see what autopsy brought out of not to ascertain the body of Mohbad. So how? Baba Mohbad wasn't living with you guys. Baba Mohbad came to the house. Mohbad has died 4 hours, going to 5 hours. None of you in the house, including Mohbad's lawyer and all the alafas that came into the house, over 100 people have the sense of reasoning to take the body to the police station to go and get police report. How could you guys put a dead body in the house for 4 hours without reporting to the authority? And the lawyer was there. The lawyer never advised you guys to do the same thing. It actually took Baba Mohbad, it took Baba Mohbad and a elderly man of that age and style to come to the house and to do the needful. He was the one that came up with the idea that let's take the body to the police station, call the ambulance. The lawyer of Mohbad was there. You woman, you said you are learned. What did you go to school for? What actually did you go to school for?
Ó ń ṣí èrè ní bọ́sùrà.
You should have come up with a better plans, better idea. You did not do nothing.
Bọ́sùrà má wọ̀rí, ọmọ wọn náà tó gbé ìyàwó sùn.
It took Baba Mohbad to come to the house and then tell you that call the ambulance.
Ìyàwó ẹ̀ á tó kú mọ́ ẹ lọ́wọ́ káwá mọ̀ kó tó fẹ́ ṣe ń gbà idiot.
Let's go to the station. The station that you guys even took Baba Mohbad to, he doesn't live in that area with you guys. You guys took him to the preferred station of your own choice. Because he stated it in his one of his article that he did not know the station. It was the station that you guys took him to, that he went to, and you narrated all what happened at the station. But the fact is that you're saying that Baba Mohbad is the cost of why the result is not out. Anything that. So what do you want Baba Mohbad to do? He was never aware that he took the body to two hospitals. Since you took the body to two hospitals and they declared Mohbad died, and one hospital, the first hospital, asked and advised you guys to take the body, to deposit the body to the mall. You instead chose to go to the second approval and to ask for a second option from the MPRX. I mean, from what's the name of the other hospital to second hospital before taking the body back home. And you took the body back home 4 hours, no police report. And maybe you gotten the police report before Baba Mohbad comes, maybe they will have deposited that body of Mohbad in the mall. But you did not do the needful. You are the foundation of where we are today.
You are mad, Bọ́sùrà. Ó ti ń ṣí èrè.
You, the wife of the deceased, you are the real problem. You are the main cause of why we are where we are today.
So you trying to shift blames to that old man, you should be ashamed of yourself because you caused that. You were in the car. Every one of you were in the car. You came with your own car. Darosha was there. We went to the police station together. You took that man to your own papa and police station. You left Service police station that is very close to the address. You went to your preferred police station. Now that they've already found out the name of the station, I think the lawyer needs to start taking action on that police station. I guess there was a day or two Gracie mentioned the name of the police station. It's an it's high time to petition all the police officers on that day, on duty on that very day. Petition them all. I'm expecting petition to be flying, flying like a rainbow, as in like a plane in the sky. Let it be flowing all over. Petition them. And that's just the way it is. And lastly, this is not part. I just want to, because I will be getting out of coming down shortly for others to come talk. Regarding to the Oba, I want to talk about the Oba, and I'm going to be plain and I'm going to be straightforward. I do not. When there was this buhara about the Oba is the father of me and blah blah blah, and that's why I've never mentioned anything about it because I did not see how we get to that part of the Oba being the father of Liam. So in all the stories, there's no evidence of how the Oba got into the picture of being the father of Liam. We need to be very careful of what is on social media until we have concrete evidence.
Wọ́n ti ní kó shut up. Kò kó sì lọ.
I've said this thing once or twice back in January, but I kept quiet because so that I won't subject myself into dragging. So I thought we have really evidence on that. But at the moment right now, I heard that they went to pick up the Babalawo of Mohbad. I don't know. I hope you guys, I heard. I've not confirmed. I heard they pick up the Oba, or maybe or they attempted to pick up the Oba of that Oba of Mohbad. I know some of you must have heard him. I always come on TikTok. And maybe they couldn't, they didn't meet him in the house, so they pick up his mechanic and maybe someone again, and they ask him to show up at Panti. So I've long asked, but I was told that they make an attempt to arrest him. So it seems these people want to keep shutting people up, and I guess that address was allegedly from the over and all stuff like that. Well, no matter how much you arrest people, you pick up Veron, you pick up Marifa, and then you think the more you pick up, more
Tunde, Yes.
Good morning.
Arifas are rising up as well.
Ma? Hey, Cindy.
Good morning.
So
Yeah. We can't just be streaming without analyzing. You know, some people might just come to the platform, tí wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ ní platform yìí. So they might think we are on Baba's side. Kọ́má Kokoro. So when we listen to them, let's if people want to talk, they can talk about it rather than just going
Or
what do you feel? Yeah. Is there anybody that wants to say anything about what we've been listening to since?
it looks like sometimes I say, yes, I look
Okay. Send your request. I can come down for you. Send your request if anybody wants to. Yeah. Send your request.
Boss man, boss man, boss man. So now you first talk say the boy look like.
yeah, he looks like me too. Yeah.
But let me continue playing. So Thomas okay, then I can go.
He used lips to look like you. He used to look like you.
Oh, okay. They already said request.
He used Lapa to look like me.
Okay, to send request.
The boy is still, that was just on a lighter move.
Okay. Yeah,
Good afternoon, everyone.
that's cinema.
I don't understand this narrative that Boss Mouse is always talking about. That for the past 8 months, Wunmi did not say yada yada. Ṣé kéwú ni Wunmi lọ kà ní inquest ni? Àbó lọ sọ Calabar ní inquest ni? Because I don't understand if you are so invested in this movement for justice for Mohbad, you can do yourself a service, go get a copy of the CTC. And if you are not contented with the question that was asked in the inquest, go and organize your own investigation or set up your own inquest. If you believe that you can do a better job than the police or the inquest courts, go and set up your own.
You keep crying on social media every day. Wunmi have not said anything. Blah, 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 blah. Is Wunmi the alpha and the omega? Ọkọ Wunmi ṣẹ̀ṣẹ̀ kú. Ó ní ọmọ tó ti pé 1 year. Bó ṣe ń du tọmọ ló wọn máa du tarẹ̀. What about the people that surround Mohbad? The people that were living, that were Mohbad was feeding, was clothing in those houses. Why can't people hold them to the same pedestal the way you are putting Ọmọ́wùnmí? Ṣé Ọmọ́wùnmí náà ló wá jẹ́ alpha àti omega bẹ́ẹ̀ yẹn ni? Àbọ̀ wọn Ọmọ́wùnmí ló òun ló di ẹ̀mí Mohbad mú ni? Why are you putting all the blame on Ọmọ́wùnmí? You are saying the lawyer should have done this, should have done that. I didn't mean they didn't call Baba. And the lawyer was the one going around to the station, going around to the morgue and everything. I'm sure Baba would have sued them by now. So thankfully, they didn't even do all that. They waited for Baba to come. Because I didn't mean they didn't wait. It would have been a different story entirely. Iyọ̀ tó gbé sí ọmọ láyà gan-an, ẹ ṣì ń sọ́dọ̀là. Ẹ ṣì ń sọ̀rọ̀ iyọ̀ yẹn, ẹ ṣì ń sọ́dọ̀là. Ká máa sọ pé Ọmọ́wùnmí ló wá ń ṣe gbogbo ẹ̀. Thank God Ọmọ́wùnmí did not even do much. Ọmọ́wùnmí waited for Baba to come and do everything by himself. If not, this is not what you will be saying. Baba would have said more than all what he's saying now. And there is no how Ọmọ́wùnmí would have like, kò sí bó ṣe lè wẹ́rẹ̀ mọ́ nínú gbogbo ẹ̀ tó wà ńlẹ̀ yìí. Any small thing, Ọmọ́wùnmí should have done this. Ọmọ́wùnmí should have done this. Ọmọ́wùnmí should have done this. Kí ló dé gan-an? Is Ọmọ́wùnmí the police? Is Ọmọ́wùnmí the hospital? Is Ọmọ́wùnmí the nurse? Is Ọmọ́wùnmí the people in charge of the morgue or in the charge of the police station? Kí ló dé gan-an? Any small thing, Ọmọ́wùnmí should have done this. Ọmọ́wùnmí should have done that. Boss Mouse, don't stress yourself. There is a cash of 50 million naira. If you have concrete evidence, produce it. Let African TV give you the 50 million naira. It's that simple. All the people that are calling into Lati show, calling into Paparico show. Paparico, you are a scientist. Even though you're own scientist, you don't have CV to prove. You don't even have work experience to prove. All your mates, they are getting scholarship to go and study abroad. They are getting scholarship to go and study in Canada and US free of charge. As a scientist, you are here on social, you are here on TikTok, wasting your life away. If you are so sure, if you have evidence, take your evidence to the nearest police station. Take it to Wahab Shittu and go and claim your 50 million naira. Enough of your shenanigans on social media. We are tired. We are tired. Kí ló dé gan-an? We are tired. Aries will come. Aries Olokometa. She will come. She will come and cry. She will come and wipe. She come and shed tears on social media. You are the one that first said they stab Mohbad. You've not said anything. Later on, you said they are Obema Jenny. It shows there's something wrong with you medically. Neurologically, your brain is in disarray. Your brain is not connected to is not connected in the right way. Because you keep shifting the goalpost. You keep shifting the goalpost. Boss man, you are saying that Omowunmi said, come and collect your trophy. Now, Baba is saying that it's the people that bullied Mohbad, that buy Mohbad. Ask Baba Mohbad to give you evidence too. Ask Baba Mohbad. Because everything is on Instagram. Now, people are now asking Baba that, oh, it's the people that bullied Mohbad that killed Mohbad. They showed you Baba ẹ̀ṣẹ̀ là ni. Ṣé Baba ẹ̀ṣẹ̀ jí ni? Baba has said it with his own mouth. Now, you people should go and meet Baba now, Baba Mohbad. Tell him to tell you the names of the Ale of Omowunmi that buy his son. Don't bother Omowunmi again. Omowunmi busy. Omowunmi ò ráyè, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ fọ Omowunmi mi sílẹ̀, ẹjọ́ torí Ọlọ́run. Ẹjọ́. Ó ní ọmọ, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ kọ́mọ ẹ gbádùn ẹ̀. If you don't have anything meaningful to do in your own life, please, please go and volunteer yourself in the Nigerian army and go and fight Boko Haram. Go and get busy. Eh? Kí ló dé gan-an? Ọmọ́wùnmí this, Ọmọ́wùnmí that, Ọmọ́wùnmí this, Ọmọ́wùnmí that. Ọmọ́wùnmí ló kó bá yín ní àbọ̀ Ọmọ́wùnmí ló bá yé yín jẹ́ ni.
I don't know how they expect Omowunmi to be calling shots at that point in time. Tí nǹkan yẹn ṣẹlẹ̀. So Omowunmi ló máa give order, ó yá, ẹ já lọ police station. I don't know if these people have lost somebody close to them before. For them to immerse themselves in Omowunmi's Omowunmi's psyche at that time. So Omowunmi will be the one to go to the police station, gba doctor's reports, okay, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. They did the next best thing at that point. We don't even know the situation of that day sef. Ah, síbẹ̀, gbogbo I can try to imagine ni. And you people have such a high expectation from this girl, a 24-year-old girl. Ṣé ó ti ní experience rí ni? Ṣé ọkọ ti kú mọ́ lórí rí ni tó máa fi mọ nǹkan tó máa ṣe? I don't understand. So if people just have this high expectation from this girl that this is what she should have done. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Nobody can actually know what to do until that thing happens to them. And I'm very sure that at that time she will be in total shock. She will be so numb. Ó lè má gbọ́ nǹkan kankan tó máa ń sọ. So some people have hear this kind of news or see this kind of things and they go in wọ́n máa dákú straight ni wọ́n máa ṣe need àti resuscitate wọn ni. So I don't know why they can't just give this girl grace. Because I'm even tired of bashing these people like, okay, orí yín ò pé, ṣé ẹ̀ mọ nǹkan tẹ́ ń sọ ni. They cannot just give this girl grace. Grace. Like, okay, ọkọ ẹ̀ ṣẹ̀ kú ní ọmọ kékeré ni ó ní ọmọ oṣù 5. Ó ní ọmọ oṣù 5 ní ọwọ́. And people are saying that, okay, fine, she's one. When did she call the father? As in, I don't understand. It's Omowunmi that will call Mr. Aloba and say, ah, Daddy, ò ṣe mọ̀ pé ọmọ yín ti kú. I don't know where, mi ò mọ bí wọ́n ti ń ṣerú yẹn rí. I don't know where it's being done. Some people gan ọmọ wọn máa kú, wọn ò ní lè sọ fún wọn because of the nature of their health for like weeks or days. Àwọn àgbàlagbà náà máa pè é pé okay o, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o. Ọmọ ó ti kú ẹ, báwo la ṣe máa sọ fún daddy, báwo la ṣe máa sọ? So you now expect ọmọ, I don't know how these people, I don't know. It's just they are wicked. Their heart is black. They are just devil incarnate. Like they are just wicked. They know what they are doing is not fair, but they just want to nail that girl. That is my own submission. They want to nail that girl because we've been saying this thing over and over again, over and over, but they are still hell bent that Ọmọ́wùnmí ló yẹ kó champion gbogbo bọ́n ṣe make announcement yẹn.
Sister Mide, kílẹ̀ fẹ́ kọ́ Ọmọ́wùnmí ṣe?
That's what I'm asking because I don't know.
Ìgbà tí èèyàn tó kú, bàbá ẹ̀ wà láyé, ìyá ẹ̀ wà láyé.
Ah,
Ṣé kọ́ Ọmọ́wùnmí ni kó wá máa gbá front nítorí kò yé mi.
ó yà mí lẹ́nu. When my dad died, my younger sister was in school for like 3 weeks. We could not tell her that our dad had died. A kàn sọ pé àwọn wà in coma ni. For 3 she was in school. Ìgbà ọjọ́ tó dé bó ṣe wọlé báyìí lórí pé èrò pọ̀ nílé. For 3 weeks, we could not tell her. Ọmọ kékeré sì nìyẹn o, not to talk of àgbàlagbà.
Ẹ wo grandma
Tó bá ṣe Ọmọ́wùnmí ló pe daddy tó pe ní daddy tó pe Jòsí wípé ọmọ wọn ti kú, àwọn tó ń sọ̀rọ̀ yìí náà ló máa sọ pé
Ó tún mi.
Ó tún máa sọ̀rọ̀ pé báwo ló ṣe.
ọmọ Yorùbá ni. I don't understand. I don't.
There are some questions.
For people abroad, if they want to break such a news, ó ní bọ́n ṣe máa pẹ̀pẹ́ the way they will do it, like they will make you so comfortable and everything. They won't just break the news like that. And you want Omowunmi to call Josie Aloba and break the news. Àwọn tó sọ fún pé kí Josie máa padà pé kò sí nǹkan tó ṣe Mohbad mọ́, pé ara ẹ̀ ti yá.
Even if they are abroad, even if they are abroad.
They knew what they were doing, not as if they were hiding anything. They were not hiding anything, but they know the right thing that kò yẹ kí ó jẹ́ pé àwọn ló máa break news yìí, pé àwọn àgbààgbà náà máa pè tó máa lọ break ẹ̀, but torí pé ó fẹ́ ṣorí, ó ti mọ̀ already ló ṣe tó ṣe tátọ́ tí pé òun ti mọ̀ pé ọmọ ẹ̀ tí kò dẹ̀ fẹ́ rí. So wọ́n ní lọ́ọ̀yà wà bẹ́ẹ̀. It's social media now, social media láwà. Any news báyìí ó ti fly nìyẹn. So what do they mean pé lọ́ọ̀yà ti dé bẹ́ẹ̀, pé that means pé lọ́ọ̀yà mọ̀ sí? I don't Oh, somebody would have told somebody bó ṣe ṣe wọ́n ti máa pè náà.
Ó tiẹ̀ náà.
It's not ń ṣàṣe nǹkan tó ṣe ní secret. Ṣé pé òkè má jẹ́ kó ta síta, ẹ má jẹ́ kí ẹ̀sìn pé kinní kó ta síta. Somebody would have just messaged this person. "Ah, have you heard what is happening? This is what is happening." Ṣé Ọmọ́wùnmí tí ò ní mọ ibi tí fóònù wà? I don't know.
I know. There are some questions tí mo tiẹ̀ fẹ́ béèrè.
I'm sure nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ ẹ̀gbọ́n, it will still be like Ọmọ́wùnmí will still be like in a haze. Kò lè yé, ó máa dàbí àlá lójú ẹ̀ ni. I'm sure.
Àní Sister Mide, wọ́n ní Ọmọ́wùnmí tọ̀ sára, Ọmọ́wùnmí ò rántí pé òun tọ̀ sára. Kò rántí.
Can you imagine? So òun ni kó máa pe kó máa pe bàbá ọkọ ẹ̀ pé ọmọ ẹ̀ ti kú.
Kò rántí.
I don't know where it's done.
Àwọn olórí burúkú.
I don't know where it's done. Àwọn obìnrin, as it pains me dábàá, àwọn obìnrin ló tẹ̀ máa ń champion ọ̀rọ̀ yìí.
I know.
Wọ́n máa gbé lórí, wọ́n máa á pé like you people, you don't have empathy at all. Ẹ ní as wọn ò lójú àánú. That's it.
At all.
Wọn ní, or they chose to just remain blind to that fact.
Okay, àmọ́ a máa ké sí bíbá yìí ni.
Ọ̀sán mi ta tiẹ̀ sọ, how old is she exactly? Just 24. Ẹ̀dẹ̀ tí expect pé kó ti mọ gbogbo nǹkan tó.
Ọmọ ìyá 60 gan tọkọ ẹ̀ bá pa, I'm sure that that person will still behave the same way. Ah ah, ọkọ èèyàn la pè náà.
Àwọn mélòó nínú wọn ló ti fìyàwó àbí ọkọ sílẹ̀ for one year rí tó máa travel tí wọn ò ní rí ọkọ? Báwo náà ṣe máa ń feel? Not to talk of pé ẹ ní rí ọkọ yín mọ́ for life, for eternity, tí ń jẹ́ tí ń bá ní kí n ṣe pé tí ọmọ tí kankan bá tún ṣẹlẹ̀ again. Do you think it's that easy, for crying out loud? Ikú ṣẹlẹ̀, okay, ó bọ́ sunlight, ó sọ pé you guys have find the nigga, come and take your trouble. Tó bá jẹ́ yín náà ni tí social media ti wà rampant nílé period títí yín, bẹ́ẹ̀ ṣe máa ṣe náà nìyẹn. Ṣé bó ní gbogbo yín dúró sórí TikTok sílẹ̀ kúrò ń bẹ́ẹ̀ mọ́ ẹ sọ dílé àbí? Even me, I'm guilty of it. Tí máa fẹ́ sùn gbá mi ni màá ṣètò drop phone. The same thing náà everybody máa ṣe online yìí náà láti máa wá sọ̀rọ̀. Ẹ dẹ̀ fẹ́ ṣe ọmọ ọlọ́mọdé ṣe lé lórí. Kí ló ṣẹlẹ̀ gangan?
Jerry what Jerry what best Ọmọ́wùnmí is right to say pé kí wọ́n gba trophy wọn. Wọ́n ti pa Mohbad
Wọ́n ti ṣe
Yes, gbogbo
sáyé pé Mohbad
léṣe kó tó kú.
nǹkan tó ń ṣe látọjọ́ yìí ló culminate.
wọ́n ti pa sáyé, wọ́n ti pọ́ ọmọ ẹ sáyé kó tó kú.
Tágbé wọn ò bully ẹ̀ nígbò yẹn, á ti lọ sí hospital. Ó ti máa lọ sí hospital.
Tó bá tiẹ̀ jẹ́ pé kò sí kankan tó ṣẹlẹ̀ láàrin òun àti orúkọ prime boy
Torí pé ó ní fear of hospital ni ló ṣe wà nílé.
Ẹ káàsán, ẹ káàsán wọlé o.
yìí, ṣé mo pé ó possible kó má fún lábẹ́rẹ́, gbogbo kí ní ìyọ̀bá má ṣẹlẹ̀? Ó dẹ̀ wá sunlight.
Good afternoon, house.
Táńpẹ́ngbà tí Wùmí bímọ tí kan ṣe Wùmí ọ̀tá Wùmí nílé alágbo tó lọ bímọ sí.
Good afternoon, everyone.
Ṣé nǹkan tó máa sọ lélẹ̀ tí Mohbad ò jẹ́ kọ́mọ yẹn lọ sí hospital? Imagine kọ́mọ wá kọ́mọ yẹn ní complication kọ́. Torí pé ó ní fear of hospital, ọmọ yẹn lọ bímọ sílé alágbo in this age and time.
Ìbọn sì tún wà ní island lóríṣiríṣi. First born lápẹ́ o, first born ló lọ bímọ sílé alágbo.
In this age and time.
Níyàn máa ní fears lóríṣiríṣi. Ah, onídẹ̀ẹ́dẹ́
Ẹ wá ní pé torí
Ẹ káàsán wọlé.
abiyamọ dẹ̀ ní yín.
ah ah.
Ẹ káàsán, ẹ káàsán, ẹ káàsán o.
Ẹ̀jọ̀, ta ló máa ń mute tails? Ta ni moderator wo ló ń mute tails? Ṣe fẹ́ gba query ni? Ta ló máa ń mute tails?
Ẹ káàsán.
Ẹ sọ ara yín o. Ẹ má jẹ́ ká bínú síra wa o.
Èmi platform, ẹ káàsán, ṣe wà okay. Mi ò ní pẹ́ bọ́lẹ̀
Àǹtí ẹ̀.
Ẹ ǹlẹ́, ẹ bọ̀ mọ́ mute tails nítorí ẹ mọ́ mute tails lọ́wọ́.
nítorí mo lọ jí. Ọ̀rọ̀
Kéèyàn kó má mute tails mọ́ o, tẹ́ bá fẹ́ wàhálà o.
Gba stream wọn lọ, ẹ lè pé mi dé mi, mo ti fẹ́ sùn díẹ̀ wẹ́ pé orúkọ mi wà.
Mide, please just give me a few minutes.
Ẹ máa sùn òmò ṣeré ni o. Ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
I'll be going up on the platform now, please.
Ẹ sọ̀rọ̀, Tinúkẹ́, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, mo ṣeré ni.
Yeah, I just want to say it's like because if you're not mentally balanced and you are coming on this TikTok, you might end up losing it. You might end up losing it with what these people are like bringing out every day. And believe me, I'm not too good today. But actually, I just want to mo fẹ́ sọ nǹkan méjì péré. Nǹkan tí mi fẹ́ sọ ni pé ó dà pé èèyàn kan wà níbì kan tó máa kọ script wọn pé yá ẹ lọ sọ báyìí níta. Ó yá ẹ tún lọ ṣe báyìí níta. Because I'm not getting it. Despite the fact pé wọ́n gbọ́ CTC ọmọ yìí ní coroner inquest. Wọ́n sì wá síta láti wá máa change narrative. And bàbá tó ń sọ̀rọ̀ tó ń sọ yìí pé ẹ ó yẹ kí ẹ Wùmí sọ fóun, ó yẹ kó pè sí káwọn gbọ́mọ yẹn sí morgue. Does it sound normal? Èèyàn tí ọkọ ẹ kú, ṣó máa wà ókè láti sọ̀rọ̀? Ṣó máa lè ṣe anything time tí kinní yẹn ṣẹlẹ̀? Wọn ò ronú lọ bẹ̀. Àmọ́ sọ ṣé Wùmí nìkan ló wà nílé ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀? Àwọn family wọn ò ṣe kò sínú ilé, àwọn ọ̀rẹ́ ò sí nínú ilé. Gbogbo wọn sọ yìí pé Wùmí this, Wùmí that, Wùmí that, Wùmí this. I believe someone is behind writing the script, giving it to these people. That, oh yeah, give this narrative today. Kó tún dàrú, kẹ máa lọ, tó bá ti rí pé tí ń lọ síbi tí òótọ́ wà, tí ń hit point yẹn, wọ́n á kàn tún divert, wọ́n á tún mú nǹkan mi wá sókè ni. This is getting tiring. Ó ti ń sú everybody. And I believe Wunmi team are capable of doing what is needful. Mo believe wọ́n ti ń ṣe nǹkan tó yẹ kán ṣe. Because every day we keep coming, talking, repeating the same thing every day. Brain ẹlòmíì àti máa yí. Mo lé ọ̀kan, ó lóun ò tẹ̀ fẹ́ wá gbọ́ anything mọ́. Ìgbé tí Wùmí ò bá tẹ̀ tí wá ṣe writing pé báyìí òun ò tẹ̀ fẹ́ lọ mọ́. Mo ní, why? You still need to talk, go and say something about it. Support na need. Ó ní because tó bá wá báyìí, wọ́n á kàn tún change ọ̀rọ̀. Gbogbo orí wọn á tún gbà, inú àwọn á dàrú, àwọn á máa lọ purge. These people have mi ìfẹ́ lo F word, they are crazy, man. Orí wọn ti jábọ́. And the more they go for Wunmi, the more people will come standing for her. Gbogbo àwọn tó dúró pẹ́sẹ̀, àwọn fẹ́ rí ẹ̀yìn Wùmí, Ọlọ́run ó máa bá wa rí ẹ̀yìn wọn.
Gbogbo ogun inú ilé àti ìta tó ń ja Wùmí, Ọlọ́run máa bá wa pa, ó máa bá wa gbá wọlé, kò ní dìde mọ́ lórúkọ Jésù.
Àmín o.
Because it's getting out of hand. Ọmọ yẹn, ọmọ kékeré, ọmọ tó yẹ pé kò tí wọn tí yọ tán nídìí gan. Baby tó bí baby ṣì ni Wùmí now. Baby tó bí baby ni. Why are they dragging this lady? Ó ti ń pọ̀ jù. Somebody has to pull it up. Ẹgbẹ́ pé kò lówó, kò ní anything. Àwọn group kan wà tó yẹ pé nǹkan tó wà fún lélẹ̀. Wọ́n máa ń dìde fún ẹni tí ò lágbára ni. Let's search for them and do something before it's too late. Ọmọ kékeré lọmọ yìí náà. Tí ó bá yẹ pé ọmọ yẹn gan ní àwọn kan tó tún dúró tì, tó ń fún ní courage. Ọmọ mi àti commit suicide.
Àbí kọ́tà ìtẹ̀sí ya wèrè.
Ẹlòmíì wọn drag ẹ̀ tó point yìí, ó ti lọ gbógun jẹ. Àbí àwọn irú àwọn ìṣẹ̀dá òde lè. I don't want to be cursing that baba because Ọlọ́run kàn fẹ́ fi ó fi ń ṣe nǹkan lọ́wọ́ ni. Mi ìfẹ́ kọ̀sẹ̀ mọ́ èyí tó wà lára ẹ̀ because he's going to confess. He is going to confess. Gbogbo wérewère tí bàbá yẹn ń ṣe, he has something to say. He is going, ọmọ tí ò bá confess kò ní bí sinmi. But àwọn tó ń jó, tó ń jíǹjà ẹ̀, àwọn tó ń support ẹ̀ ni èmi ní bá sọ̀rọ̀. Gbogbo wọn, nǹkan tó kọ Wùnmí á kọ àwọn ọmọ wọn lóbìnrin.
Àmín.
Gbogbo àwọn ìṣẹ̀dá tó fẹ́ fa Wùnmí yasẹ́, nǹkan tó kọ Wùnmí á kọ àwọn ọmọ wọn obìnrin. Àyàfi tó bá jáwọ́, tó bá dẹ́kun. Àyàfi tó bá pé Wùnmí mọ nǹkan tó pa ọkọ ẹ̀, ó really òun ló pa ọkọ ẹ̀. Ó lè mọ àwọn tó ṣe é pé yẹ́ ẹ̀ pé wọ́n ti ń trauma, wọ́n ti ń fún ní trauma tipẹ́tipẹ́. Yẹ́ ẹ̀ dáwọn nìkan pé ó mọ ẹni tó pa gangan. Ó mọ̀ pé ó ń bully ọkọ òun fine, ó dẹ̀ fẹ́ sọ, òun fẹ́ kó sọ pé àwọn ọlọ́gbẹ́jà ń bully ọkọ mi. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lára gbogbo yín pátápátá, gbogbo ìṣẹ̀dá tó dúró pé Wùmí ò ní nísinmi, àwọn ọmọ wọn ò ní nísinmi.
Àmín Jésù. Àmín. Àmín pọ̀.
Gbogbo àwọn ìṣẹ̀dá tó dúró pé kò ní dúró kó jẹun ọmọ ẹ̀, àwọn ni ò ní jẹun ọmọ.
Àmín Jésù.
Gbogbo ẹni tó fẹ́ máa fi Wùmí máa fi pa ìyá ẹ̀ lẹ́kún, àbí ó fẹ́ máa fi Wùmí dára ẹ̀ náà lára àmù, Ọlọ́run á dà wọ́n láàmú, Ọlọ́run á dẹ̀ fi àwọn ọmọ pa wọ́n lẹ́kún. Enough is enough.
It is enough.
Enough is enough. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yìí, tí wọ́n bá lọ jáwọ́, Ọlọ́run á yẹ kán jásẹ̀. Nítorí àwọn òṣèdá kan wọ ọ̀kìn wá torí lórí platform yìí. Wọ́n gbàdúrà kíkan kíkan nínú igbó nítorí Wùmí. Tó bá yá, gbogbo àwọn tó dúró tó fẹ́ máa ní Wùmí lára, tó ní lára sẹ́, nígbà tí aburú bá ń àjálù bá ń jálù wọn, báyà wọn máa jáwọ́. Kí ló dé? Ẹ lọ sí ní ẹ̀dọ̀ yín people yìí. Ẹ lọ sí ní ẹ̀dọ̀ kẹ́ rántí ilé ara yín. Ẹ rántí ohun ogun tó ń jà yín ní ilé ara yín, kẹ́ fi ọmọ yìí lọ́rùn sílẹ̀. Ẹ jẹ́ kí wọ́n ṣe ká àwọn agbófinró ṣòwò tó fẹ́ ṣe. Tó bá purọ́, Ọlọ́run á já wọn. Tó bá ṣèké, èké wọn máa já. Ẹ ṣe sùúrù. Bàbá tó bá fẹ́ rojọ́, kó lọ bá àwọn amòfin ẹ̀ kó gbé case lọ sí court. He should stop coming online and start disgracing himself. That's all I have to say. Ọlọ́run á bless gbogbo ẹ̀ ń tẹ́ wà lórí platform tẹ́ ẹ̀ ń jà fún mi o. Wọn ò ní fi rẹ́lẹ̀ sọ fún yín lórúkọ Jésù. Ẹ ní gbọ́mọgbìn, ẹ ní gbọ́kọ̀gbìn, ẹ ní gbìyàwó gbìn, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní kábàámọ̀ lórí àwọn ọmọ yín. Tó bá tó àsìkò àti jẹun ọmọ wọn ní wáyé tí wọn ní wá ọmọ tì lórúkọ Jésù. And ẹni tó ń lo platform ẹ̀ tó gbé sí kálẹ̀ ta fi ń sọ̀rọ̀, omi ara ẹ̀jẹ̀ ara ẹ̀ kò ní dà á láàmú, kò ní sunkún lórí àwọn ọmọ, kò ní sunkún lórí ọkọ, wọn ò ní sunkún lórí ẹ̀. Gbogbo ìmọ̀ta lórí ẹ̀ á já sán lórúkọ Jésù. Gbogbo ohun tí àwọn ọ̀tá ń gbìrò láti mú platform ẹ̀ wálẹ̀, asán ló máa jẹ́. Ohun tó táwọn ọ̀tá ń gbìrò láti sọ pé àwọn ní kí àwọn tó jọ ń ṣe kán dàrú, àwọn ní àárín wọn máa dàrú lórúkọ Jésù. Ẹ ṣé, God bless you all.
Thank you so much, ma. Thank you, ma. Ẹ wo, Mr. Oluwatosin, I don't know. Ẹ káàsán, sir.
Ẹ káàsán, mo kí everybody and hope we all are doing good. And mo kí gbogbo everybody tó ti ń sọ̀rọ̀ ní àtàárọ̀, Ọlọ́run ò ní fi orí àwọn náà sílẹ̀. But I'm so sorry that I am going to divert us a bit, and I hope we all would actually, I mean, try to understand with me on this whole own
Ayodeji Deborah, good morning. How you doing? I hope you good. You say think we're tired. Say think we're please. Edna say,
Agreed, Wunmi didn't call Baba, but she didn't take him to the mortuary.
submission of mine. And mo dẹ̀ rò pé bẹ́ẹ̀ àwọn ẹni tó bá súnmọ́ either Wunmi àbí àwọn ẹni tí ọ̀rọ̀ kàn, you understand, maybe they would actually be able to pass this information to them.
Mo was prepared for burial. They had bathed him and dressed him up. Why are you people being unreasonable? From Edna. Hi, Temitope.
Because níbi tí ọ̀rọ̀ yìí dé yìí, lẹ́yìn oṣù 8, lẹ́yìn oṣù 8
Good morning. How are you doing? Hope you are good. Lucky, how are you?
tí iwájú ò bá ṣe lọ, ó yẹ kẹ́yìn ṣe padà sí.
You say, okay, thanks. Facebook people, yeah, make una like and share.
Because if we look at it, what we have been doing, or let me say maybe most of us have actually been doing for the past 8 months, is actually same thing, same discussion.
Please click the like button and share for me. Thank you.
They come up with different narrative.
YouTube, yeah, oh, click like button, click like button.
We have to debunk.
So we'll start today.
We have to go and bring out facts.
We'll start to
We have to go and bring out evidence on our own. And the thing is this.
come
Torí ẹ̀ nígbà míì tí máa ń listen sí àwọn other side yẹn tó bá ń sọ̀rọ̀ nígbà míì, tó bá ní ẹ nǹkan tí Wùnmí sọ fún wọn, they are team Wùnmí, they are this. In my mind, sometimes I feel like, do these people think like maybe there is actually a WhatsApp group or a Telegram group somewhere whereby Wunmi gives people information and order like this is what you should do and this is what you should not do?
because this is a recorded. This is not too recent. It's a few days back. But I couldn't upload it. I don't know. My phone is telling me I don't have space.
No, everybody tó wà ní side bíbá yìí, or let me say most of the people here are actually doing what they are doing, showing love and support to the young lady and her child because they feel and know that that is the right thing to do.
So I really have to clean a lot of video out of my phone. So we have not really started for today.
That is the right thing to do. Nobody's actually supporting Wunmi because wọ́n mọ̀ pé òun ló pọkọ ẹ̀, wọ́n wá dúró tì lẹ́yìn. That's not the case. That is not the issue. The thing is, let the authorities investigate. Tẹ́ bá ka mọ́ lọ́wọ́, then prosecute her.
Exactly.
And if that is not the case, don't bully the young lady and her child into depression or into what is not.
Hey, protest is going on. Oh, hey, this protest not be small, you know. Two and a half people is protesting.
But having said that, òótọ́ ọ̀rọ̀ níbi tó dé yìí kò ní ní ká má sọ òun rárá.
No. Abeg, make I pause it first. Protest is going on. No. This one now where they for the protest? So now for Lagos, eh? Now for where? See the protest. Protest is going on seriously. They want call police care.
I've told the guy to tell her not to come here. Come on, Abi. Ẹ wo bí.
I don't know, Baba. I never know him before. I used to dance to his music. I never know.
Justice and bad. Wahala.
Are you working here? Are you working
It's okay, it's okay, sir.
Wait, oh, are they fighting? I don't understand. They're not even plenty, sef. I want to know whether na the American one or na the UK one. Because I just come, I just see it now. No be small matter. Oh. You see, that is the problem. You are saying, you see, this is the problem. You are saying justice for Mohbad, and you are calling Oba Elegushi's name there. Why can't you just have a no that's normal? Don't even call anybody's name. You want the international body to be aware that somebody died in Nigeria, and you people want justice for the boy. You want the Nigerian government to do a proper investigation. You don't need to put, because that is your belief. You don't have any evidence that Elegushi has anything to do with the buying of Mohbad. That is where they are making the mistake. See, and they want fight now. They are not fighting. Now them themselves they fight too. Which kind of people be all this one safe? See, and now they are not disrupting. See, they are not blocking the road. They don't come up from the sidewalk. They are now on the main street. And this is disturbance.
Ah, our people, our people. This is something you could have done and you will have effect. But now, because somebody carried the flag and just crossed the main road. You think it's not disturbance to them? If this is UK, do you know how many foreigners are living in UK? So if anything happen in their country, they will come and stand in Downing Street and carry flag and block road. Now you said that is chaos.
Àgbọ̀ yín mọ Mr. Friday.
See, and they are supposed to stand in the sidewalk. Thank God somebody was wise enough to go and pull the lady and bring that lady carrying the flag.
Mr. Friday àgbọ̀ yín mọ́.
She went on the main road and spread out the flag like that. So vehicle, when they come, go stop. But somebody was wise enough to now bring her back to the sidewalk. Even the sidewalk, you have to look for a strategic place to stand that you are not disrupting the movement, the flow of movement, that people can still pass. Mothers with Kinderwagen, what is Kinderwagen? Trolley can still push their trolley. Let me say, una go spread una self for everywhere. Now that one they know they like. They are now back to the sidewalk again. They are back to the sidewalk again. But small time they go move away from there. I never know whether this one at the US own or the it be like saying at the UK own. This one because I heard Lagata's voice. So now they are saying you people should calm down. The comment section. Ah, this one says somebody should report just Adetoun to the authorities over there in England. Waiting just Johnson Adetoun can do again now. Okay, so this is Lagata own. They should ignore her. Abokusoro Dontu has been shamed. Ah. See, and Wunmi Ashana, no DNA, no property. Hey, the life has been paused. I don't know why they paused. Which kind of wahala be all this one? I am in car, they even did it. Why the life come pause now?
Ẹ rí nǹkan kan wò bọ́ ẹ máa gbọ́ nǹkan tó ń sọ.
Okay, Comfy, you not even clear.
Oh my goodness.
Comfy is live streaming, but it's not clear.
This one, sir. Oh, okay. No, because I have a good month.
Ẹ rí wọn bọ̀ ẹ máa gbọ́ nǹkan tó ń sọ.
Ọmọ ọmọ òṣì.
Ìyá fi wọ́n pa ní ṣá. Ṣé ń gbọ́ wọn?
Ẹ bá àwọn wèrè èèyàn.
Okay, this one is streaming Temi's platform.
Àǹtí Justice ń sunkún o, ẹ gbà wá o.
Comfy 2 is streaming.
Àwọn èèyàn kan máa múra bíi ṣe ńlá gbèsè.
Ojú ayé rèé o.
Okay, I think they are finished. It's just that short live stream.
Disgrace. Ah, woman ẹ̀. Ibi tó bá wó sílé. Morning, everyone. Morning, the music.
What happened?
Ẹ káàárọ̀.
We want justice. We want justice. Justice for all.
No burial. No burial.
See these people, they want to portray Mohbad. The picture they have to show of Mohbad now, the when he carry alcohol, they drink. That is just the best of all Mohbad picture you could use. These people safe. That's not a good picture. Now Mohbad has so many pictures. The when he use one hand hold it, she use one hand hold alcohol. Now you can't take the poster. Okay, now Nigeria house, the front of Nigeria house.
Because the end of today, Wunmi will send voice note for talking about DNA. Why are they talking about Wunmi? Wunmi? Wait, oh, she too go there. It's like somebody supporting Wunmi. Maybe she went there. If she went there, that is wrong now. Why would she go there? She shouldn't have gone there.
Queen of Energy. Queen of Energy.
See, police motor don't come.
Ọlọ́pàá ti dé àti ọlọ́pàá
Police car don't come. Police car don't come there now. So they better just behave themselves now when police car don't come there.
ọlọ́pàá ti dé.
I have to stop and restart this video again. I'm sorry, it's 1 hour. Make I end up. I'm still here.